My name is Mustapha Emmanuel. Orúkọ mi ni Mustapha Emmanuel. So kí lorúkọ yín, sir?
My name is Samuel Omohun.
So kí lẹ lè sọ fún wa nípa Pura community?
So I've been at the beach here.
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Mo wà ní Bar Beach mi báyìí láti 1963. Iṣẹ́ lifeguard ni mo ń ṣe nítorí pé ọwọ́ ń dùn mí, kò sí iṣẹ́ tí mo lè ṣe. Tí n bá ra ọjà yìí pé kí n máa tà, àwọn èèyàn máa máa sá nítorí ọwọ́ mi, wọn ní ra nǹkan lọ́wọ́ mi. Tí n bá lè gbé machine tó ń lọ ata sílẹ̀, wọn ní wá, wọ́n á sọ wípé torí ọwọ́ tó dùn pé mi ò lè fọwọ́ kan nǹkan tí wọ́n máa jẹ. So ìyẹn mo fi ń ṣe pé mo ń ṣiṣẹ́ lifeguard, mo fi ń manage.
Ọwọ́.
Ọwọ́ méjèèjì mi. So nígbà tó dẹ̀ yá tá a wà ń bẹ̀, àwọn èrò pọ̀ ń bẹ̀. Tó bá ti nínú Christmas, Easter, àwọn èèyàn máa ń celebrate in beach. A dẹ̀ máa ń wẹ̀, àwọn èèyàn, inú àwọn èèyàn ń dùn. Bó ṣe dijọ́ kan ni wọ́n kàn sọ pé ká kúrò ń bẹ̀ láì jẹ́ pé wọ́n sọ fún wa. Èmi tí ẹ̀ múra wípé kí n lọ sí, kí n má àwọn ọmọ mi lọ sí school ní láàárọ̀ náà dẹ̀ dé. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní juná àti ọlọ́pàá àti everything tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lé everybody kiri ni pé kí everybody jáde níbẹ̀. Wọ́n ṣàsun gbogbo bẹ́ẹ̀dì, everything wọ́n sun. Ìgbà tí ò sí nǹkan tí a máa fi bora tó jó dẹ̀ dé, bí ìyàwó mi ṣe sọ pé òun ò lè endure eléyìí o, pé òun ò lè máa sùn síta, bó ṣe lọ nìyẹn, ó dẹ̀ lọ fẹ́ lómi. So àwọn ọmọdé wà lọ́dọ̀ mi, a jọ manage títí títí mo fi rí ẹnìkan tó help mi tí mo lọ kọ́ ọmọ sọ́dọ̀ ẹ̀.
So
Àwọn yẹn wà ní ọ̀nà Ẹ̀pẹ́. Àwọn ọmọ méjì.
Kí ni ẹ̀yin wá rò nípa building tó ń ṣe níbi bíbá yìí? Ṣé ẹ rò pé nǹkan tó dáa ni? Ṣé ẹ rò pé nǹkan tó dáa ni? Kí lẹ fi rò pé nǹkan tó dáa ni?
Nǹkan tó wọ́n ṣe ó dáa fún gbogbo wa náà ni kílùú wa lè dáa ni kílùú wa lè tòrò, ṣùgbọ́n ó yẹ kí wọ́n lè rántí tálákà, nítorí irú àwa ń sìn, irú iṣẹ́ wo mo fẹ́ ṣe ń sìn òkè sìn. Bẹ́ẹ̀ náà ni àmọ́yé èèyàn, àwọn aládùúgbò tó wà ń bẹ̀, iṣẹ́ ọ̀nà fẹ́ ṣe torí púpọ̀ ni wọ́n ti dàgbà, kò sí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe fi jẹun, kò sẹ́ni tó fẹ́ ràn wọ́n lọ́wọ́, kò sí ọmọ tó máa sọ pé òun rówó tó máa sọ pé òun máa lọ help bàbá wọn or help ìyá wọn. So kì í pé kò dáa, ṣùgbọ́n ó dáa, ṣùgbọ́n kí wọ́n rántí tálákà níta ń bẹ Nàìjíríà fún nìyẹn. Yàtọ̀ sí yẹn, àwọn ibẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ kán wà tẹ́ bá jẹ́ tó ráyè, tẹ́ bá lọ sí tòkun eré, àwọn aládùúgbò tó ń ti wà ní ẹgbẹ́ kan bí tẹ́ pé uncompleted beach building tí wọ́n wà létí beach ńbẹ̀, tí wọ́n ti àwọn kan tó ra lẹ́ ńbẹ̀ tí wọ́n fence ẹ̀, ẹ̀yìn ẹ̀ ni wọ́n wà. So kí ìjọba ràn wá lọ́wọ́, wọ́n má gbàgbé wa. Àdúrà tá à ń gbà nìyẹn.
So ìgbà tó fẹ́ wá wó Pura community, kí ló sọ fún yín?
Wọ́n sọ fún wa pé wọ́n bọ̀ ọkàn wá ń jọ yẹn lẹ́yìn jọ yẹn pé everybody pack up. Ká tó sọ pé máa sọ pé kínní, àwọn tó jáde tó lọ ṣiṣẹ́ tó lọ wá àti jẹ, wọ́n sun ẹrù wọn. Irú èmi náà ti pẹ́ gbogbo bẹ́ẹ̀ ẹ̀rí àwọn fóònù mi jọ tẹ bá ti ráyè wá, máa fi àwọn fóònù mi tí mo tẹ̀ ní pé mo kí n wọ ní mo fẹ́ wọ sí ìgbà tí ò sílè, kò sọ́nà owó, kò sówó tí máa fi sọ pé mo fẹ́ gbalé. Tí wọ́n gbalé sí wọn ní pé kéèyàn lọ mú 100,000, 200,000 wá. So bí wọ́n ṣe bà gbogbo nǹkan wa jẹ́ nìyẹn. So kò sí ìdúrà náà bí là ń ṣe fi manage up kiri báyìí. Kọ́lọ́run ràn wá lọ́wọ́, kíjọba náà dẹ̀ ràn wá lọ́wọ́. Àdúrà tá a gbà ní kí wọ́n ṣe kọ́ ṣà wọ́n wá fi wálẹ̀ báyìí, nítorí irú nǹkan báyìí sìn, àmọ́ èèyàn ní high blood pressure mú nítorí kò sí ọ̀nà àti lọ àti bọ̀. So God bless you.
So nísìnyí ẹ ní àǹfààní sínú Pura community?
Kò sí ọ̀yẹ́ mọ́.
Ẹ lè wọ bẹ̀ mọ́?
Kò sáyè àti wọbẹ̀ mọ́ nígbà tí wọ́n ti kọ́ àwọn ilé ńlá ńlá báyìí síbẹ̀.
So àwọn kí wàá lórúkọ tó fún ibẹ̀ yẹn?
Wọ́n pè bẹ̀ ní Èkó Atlantic Beach ni wọ́n pè bẹ̀.
Èkó Atlantic Beach.
Yàtọ̀ sí irú àwọn èèyàn wa náà ni. God bless you. Inú àwọn tájọ wà ń bẹ̀ náà nìyẹn. So inú àwọn tájọ gbé Èkó Atlantic nìyẹn ń bẹ̀ yẹn.
So Èkó Atlantic náà nísìnyí wá di ilé àwọn olówó nìkan.
Àbí o, kò sí kò sí tálákà.
Tálákà
Tálákà tó máa rí ń bẹ̀ ajé àwọn tó ń ṣiṣẹ́ bí irú àwọn security yìí àbí àwọn tó máa clean. Kò sí tálákà kan tó lè wọbẹ̀ mọ́ sí.
Ok.
Ẹ ṣé.
Ó dà, ẹ ṣé gan.